No, you can park here. Look at that place. No parking. You have to move your car down there. Thank you, sir.
Ẹ mo ṣe bẹ́ẹ̀ pé o gbọ́ Yorùbá. Kí ló ṣe é tó ń sọ òyìnbó bí oníkíní? Wo, mo kàn fẹ́ sáré pick ọ̀kan nínú ọ́fíìsì mi ní pẹ́ rárá.
That's what I'm telling you, sir. It's protocol. You bring your car here, the security tell you what to do. That place, this place you can park. Take your car down there, sir. With due respect, sir.
I said I want to pick something inside my office. Let me go, I will quickly come back.
Okay. There's no problem. At your own risk. You're on your own, no. All I want to tell you is, you park your car here, you come inside, we give you instruction, you did not answer, you're on your own, no, and at your own risk. You look like a gentleman, but you're not. Pure water inside fine car. I finished from Unilag, first class, microbiology. Mo ní physics. No, bá mi ṣe exam rẹ̀ láyé. Ah, what kind of rubbish is that, man? Can you imagine the man? You bring your car into our compound, the security tell you what to do, you don't answer. This place, no parking. I told him to take his car down there. He said no. I told him it's at his own risk. Because nǹkan tó ṣe yẹn, oh my God, that is what they call total rubbish. It's not funny, you know, it's absurd. It's rubbish. It doesn't make me happy. I'm sad. I'm flabbergasted. I'm disorganized. I'm annoyed. Okay.
Kí ló ń sọ látàrí mi gbọ́ nǹkan tó ń sọ? Kí gangan ni nǹkan tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀? Ọkọ̀ òsè òyìnbó ọmọ Ìgbò.
Ibo?
Òyìnbó ọmọ Ìgbò broken.
Broken.
Ẹ wá sí level mi.
Bade. So àtàrà tí mo ti ń sọ ò gbọ́. O kàn náà bí aláǹgbá.
Mo ní láti find reaction.
You're crap, man. Oh no, I need to explain to you. Okay, now let me explain in your language. Man yẹn, ó gbé mọ́tò wọlé. Mo ní no parking, kò lè park síbí, kó lọ park sísàlẹ̀. Ó sọ fún mi pé òun fẹ́ sáré mu kọ́ mi dẹ̀ sọ fún pé tó bá gbé mọ́tò ẹ̀, tó bá gbé anything bẹ́ẹ̀, òun ló ní ìṣòro. That is
Ṣé ẹ lọ sọ fún mi látàlọ́ ẹnu ìrọ̀ yẹn náà ni?
Yeah, because I'm highly disappointed. I'm flabbergasted.
A máa change manager, wọ́n la máa gbé sí manager gbẹ̀yìn. Ìbò ni ẹ tí wọ́n ṣe pé ìbò fún. Wọ́n máa ń pè ìbò yẹn wéèrè bó ṣe ń bá lọ yìí.
Anota, eh, anota. Ọlọ́pọlọ pípẹ́. Ọmọ sọ́sọ́sọ́sọ́, obìnrin takuntakun. Biologist ni ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àrùn. Ibi tó bá lè là ń bá kíkanjú. Anota, eh, anota. Ọlọ́pọlọ pípẹ́. Ọmọ sọ́sọ́sọ́sọ́, obìnrin takuntakun.
Ẹ ṣeun.
Biologist ni ẹ́.
Afa, salaam alaikum. Afa, àsìkò gbégbé asálámà afa afa ẹ̀ dá.
Ojú ní kán mi.
Tàlẹ́ fẹ́ rí nulẹ̀.
Fẹ́ sáré bá wọn sọ̀rọ̀ wọn lọ sí ẹ sọ̀dọ̀.
Ó yẹ kẹ́ ẹ tọ́ bọ̀wé kẹ́ ẹ tó lọ.
Èmi ló dé. Àgbàlagbà ní bí ó ń sọ náà ni.
Mo máa ń pè yẹn lọ́run lélẹ̀ o. Kápẹ́kọ̀ yẹn ṣe yẹn lọ́run. Wọ́n ti dá wàhálà lẹ́sìn lọ́run. Mo fi sẹ́mi ṣẹlẹ̀ o.
Ọ̀rí mi pípọ̀ o. Ọ̀rí mi pípọ̀ o.
Why noise?
Bàbá àjà ṣe wọ́n kan géètì mo lè sí fún wọn. Kí wọ́n lè tó kí wọ́n tọ́ bọ̀wé. Wọ́n làwọn fẹ́ rí irun. Ta lẹ fẹ́ rí inú ilé ẹ tẹ̀ tọ́ bọ̀wé kẹ́ tó wọlé. Báyìí sálámà làmá lẹ́kùn. Àsálámà làmá lẹ́kùn. Ẹ dá wọn fún méjèèjì.
Bí mi bá sọ nípa àìsí wọn mọ̀ wá bí. Ẹ̀hẹ́. Èmi ló fà nífì. Mọ̀jẹ̀ láàbí rẹ o. Mọ̀jẹ̀ láàbí rẹ o. Mọ̀jẹ̀ tí ojú ewu ṣépè fún ọ. Wọ́n wà ní ọkọ̀ àwọn ọkọ̀ ọba lọ́ba èyí sọ̀ lẹ́sẹ̀ ńlá náà. Ẹ mọ bá àwọn ọmọ yẹn.
Ṣó ti ara ti máa sọ fún yín nìyẹn, ẹ ní láti máa ṣe sùúrù pẹ̀lú àwọn client tó ń lọ báyìí. Ok, anọ́ta ńkọ́?
Àtẹ̀kọ́lẹ̀ tí wọ́n ṣe lẹ́ni jáde náà.
Of course, mo mọ̀ pé mi ni mo ránṣẹ́. Ṣé oúnjẹ ti rọ látẹ̀kan ni ò tí ì rà dé?
Kò tí dé.
Yo, I'm here, man.
Ok.
Yo. Yo, what's up?
Oúnjẹ tí wọ́n yẹn kọ́?
Oh yeah, that's it. I went outside, I didn't get food. I went to the second street, I went to the third street, I went to the fourth, to the fifth, I didn't get food, man.
So after all said and done, after you going to the 10th street, ó róúnjẹ rà wá bí?
What do you want me to do? That's what I'm telling you, you don't get. Maybe you explain to him. I went there, I went to like five streets, I didn't get food, man. That's it. I've been to five streets, I couldn't get anything. What am I gonna do? Except if we're gonna take groundnut and sugar with Gary, you got that, man. But it's not important. Your plate.
Orí pólì mi ìtẹ́jú dàda wá gbélé mi lórí. Tí bá gbá ojú ẹ̀.
It's insult.
What?
Òyì máa kó ẹ kúrò bí tó wà.
It's an insult.
Idea.
You can't even speak English.
Idea, ọjọ́.
You talking to me like that?
Yes.
I came out with first class, University of Lagos, microbiology. Oh my God, are you joking?
Security, security, ọjọ́. Security, security.
You're in trouble, man. You're in deep shit. Do you know snake?
Security, security.
You know snake?
Ejò, ejò, ejò.
Ejò.
Yeah.
That's the only way. Ejò, ejò.
Will you get away from here?
I'm gonna show you, man. Think it's easy. Call me a snake? Eh?
Ejò.
Scarlet wa.
You call me a snake?
Ejò.
Time. Whoa, whoa.
Wo bí?
Oh, that's my plate. Sorry, sorry. Peace.
Wo bí báyìí.
Peace out. Peace. Peace out.
Anota, eh, anota. Ọlọ́pọlọ pípẹ́. Ọmọ sọ́sọ́ sọ́sọ́. Obìnrin takun takun. Microbiologist ni ẹ́. Ọ̀pọ̀lọpọ̀. Ọlọ́pọlọ bí
Hold it, hold it.
Ibi tó bá lè.
You open the gate for him.
Why did you open the door for that man, man?
You open the gate for him.
Shit!
What you not Bunule?
That man!
Ah, what are you talking about?
Ẹ oníjàlábí ọtí jáde, oníjàlábí ni mo sí géètì fún.
Oh God! Where is that man? Oh shit!
Ni ó kọjá lára ẹ̀.
Ẹ tó kọjá lára ẹ native lọ́wọ́. Jàlábí àlẹ́ ẹ tí mo.
Oh God!
Má máa jà.
Manager, he has gone. Yeah, father. Family father ti lọ. Armed robber ti lọ. He is in trouble.
Wọ́n fún ẹni kan tó bá deserve on merit.
Yeah. Ìgbà tó ká lọ́mọ sí wọn lórí.
Pẹ̀lú bọ́ọ̀lù jẹ́rì.
What is it?
Ẹ ṣọ́ bí ọwọ́ ìwà ọjà.
Kí ló ṣe?
What do you mean?
O jẹ́ ká rephrase rap yẹn.
Ní Naija wọ́n fún ẹni kan tó bá deserve on merit.
Ó dìgbà tó bá ka ọmọ lé pẹ̀lú you get it.
That's the point.
Yeah, that's it.
Shout out to our internet gangsters, Keyboard warriors.
Oh, yeah. Orí ẹ ti pé. Guys, guys, meet my queen, my friends. Hello. Sit down, sit down. Yeah. So, what do you care for? What do you want to drink?
You are looking so beautiful. And God must have created you on a Sunday.
Thank you so much.
Ẹ ṣé gan. This is my own girl.
Kí ló dé tó bá ní fomi òkun sí, má lọ fi iyọ̀ sí, má fi iyọ̀ já.
Girlfriend tèmi lélẹ̀, mi ò ní kẹ́ bá mi fi ojú yín láti fi bá mi assess gbogbo nǹkan tó wà lára yín.
Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu? Sórí bó ṣe ń wò wá yìí, ọkùnrin bí obìnrin ni wá o. Kò sí nǹkan tá a lè ṣe. Rice, semo, àmàlà, àpò, àlègúnyán, ìwọ ni kò sọ nǹkan tó fẹ́ jẹ.
Everything, everything la mọ̀ sí bá ṣe wà yìí.
Thank you so much. I'm okay for now.
Sorry, you sound so calm.
Oh, really?
I don't know. What do you do for a living?
I'm a student.
School.
Great Ife.
Ìfẹ́ báwo lè jẹ́ fẹ́? Mímọ́. Okay, just quiet. Really?
No, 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 no. Usually, àwọn tó bá ti clean tán fine báyìí, Oswite ni wọ́n. Great Oswite!
Well, you guys are wrong. I'm a student of Police College. Yes.
Police College? Yes. Nice name. Mo ní òfin ẹlẹ́rìndòdò lẹ́kọ̀ọ́.
Sorry, this seems I don't have to get it.
Left side. Elegushi ti bẹ́ẹ̀ dà. Ẹ máa bẹ̀rẹ̀ Elegushi sí. Máa bẹ̀rẹ̀.
So, baby, ó ń pè ọlọ́pàá ni ẹ. Yé.
Which kind of wetin dey happen now?
Why this guy wan spoil our house? Oh my God! Sọjí, wá ṣe ṣe kan wọ́n di ẹ. Kí ló máa ṣe máa jẹ fún wa? Kí ló máa mọ̀ mọ̀ ẹ wá sínú ilé? Ṣé fẹ́ fún wa ní wọ́n jẹ ni?
Ṣé o mọ̀ pé ìwọ tó jẹ́ náà? Mi ò wá ní kí ṣé mo rò pé student ni. Ó kọ́ ọmọ polytechnic àwọn ọmọ university kan ni.
Ó rò pé nǹkan tó sọ, ó rò burúkú nínú rẹ ni. Tí ìbá ti gbé kò sí bá ti wà ní gbé. Yeah, for real. Ah! Shout out sáwọn internet gangsters, keyboard warriors, àwọn passes, àwọn òòṣà. Kí ló ṣe náà? Àwa já náà. Wọ́n ló já, bàbá ọ̀fun wa jẹ́ náà. Ṣé kí wọ́n mọ̀ yẹn? Na station, na station, èmi ò máa ń ṣe pé. Mo yẹn tí kò kọ̀ kọ̀. Ó ti fi sáré gbogbo ilé. Damn!
Nǹkan tó ń try láti sọ sí èmi
Kékeré lówó náà. Àwọn wà lẹ́nu àwọn ọmọ yẹn ní ilé àwọn inú ilé yẹn mọ́.
Anota, anota. Ọlọ́pọlọ pípé. Ọmọ sọ́sọ́ sọ́sọ́. Obìnrin takun takun. Microbiologist ni ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àrùn. Ibi tó bá lè là ń bá kíkanjú.
Àǹtí Anata kan ni. You can park here, you have to go down.
Àǹtí Anata. So pẹ̀lú gbogbo ìwé tẹ̀ka ní yunifásitì, ibi ìbẹ̀lẹ̀ padà wá fàdà gbẹ́yìn tọrọ sí.
Unbelievable. So pẹ̀lú gbogbo grammar tẹ máa ń sọ nígbà tá a wà ní yunifásitì, gate lady lẹ́ end up life yín sí.
Ó gate lady àbí security?
Ọ tẹ́ka bá wọn pọ́n lé.
You see, you know what? Don't insult my personality. Don't downgrade my integrity.
Òyìnbó yìí náà. Ah, bàbá tí ń padà máa rí yín.
A rí yín.
First class graduate. For that matter.
Àǹtí Anata.
Ṣòwò lẹ́nu tó kò tó wọ́n gan dé.
Mo bàtà, mo bàtà yẹn.
Ah, wọ́n wọ ẹ̀ gan o. Wọ́n wọ ẹ ńlẹ̀. Wọ́n wọ ẹ. Mo gbọ́ ògbó tẹ̀ ń sọ́nà látàrọ̀, wọ́n kàn wọ ẹ. Wọ́n wọ ẹ. Apẹ̀ tí wíwọ́ wọ́n wọ ẹ. Gan. Ńlá ni. Ah, tèmi ti rí ẹ. Wọ́n máa rí àwọn ọkọ̀ tó máa rí ẹ. Wọ́n wọ ẹ gidi ni o. Wọ́n wọ ẹ ńlá ní ńlá gidi ni.
I came out with first class microbiology, the great University of Lagos.
Ilé iṣẹ́ náà ló mọ̀ wá ojú ọ́fíìsì ló máa ṣe ní báńkì, máa ṣe káàkiri àwọn iṣẹ́ kó wọn náà ní sí títí ẹ láàyè náà. Nígbà wà ń bíbà ẹ̀.
You have a good result. Mo fẹ́ lè sọ wípé gbogbo àwọn tí wọ́n apply for post, ìwọ ló ní best result. Baby, ṣé o mọ̀ wípé ẹnu òfìfo ò kì í dùn yànmùyánmú? You see, kí ibi tí nǹkan dé dúró báyìí, use what you have to get what you want.
Yeah, I know. Nítorí náà ni mo ṣe gbé result mi, àwọn first class ni. So I finished from Unilag, microbiology. Call anybody, ask them. Mo máa ń ṣe exam fúnra mi ni. Ah, ah, hey, hey.
You see, result or no result, ẹ ká gbàgbé nípa result. That's not the issue. Ó yẹ pé ó ti yẹ ẹ̀ náà, kì í ṣe ọmọdé. Eh? Ah.
Oh, nice one.
Kí ló ṣe? Ẹ take it easy. Ó lè jẹ́ yín ni. Sir, we can't do it in your office now.
Oh, you understand. You see, that's my toilet. It's very, very neat.
Toilet?
Yeah. Baby, tí ṣe bá tó ní, èèyàn kò kí n pèsè.
Ẹni kánjú wá délé, àárín gbẹ̀rẹ̀ ò ní sùn sọ́nà o. Dandan ni. Sùúrù òun ìkánjú, wọ́n ṣe déédéé ara. Ọ̀gbọ̀gba, ọ̀gbọ̀gba ni wọ́n. Ohun ọwọ́ ẹ̀ ò tó máa ń fi wàdùwàdù fà á. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn rere ńlá ni. Ìwà bí Ọlọ́run ìtẹ́lọ́rùn o. Ànọ́tà. Èrè ńlá ni. Ànọ́tà. Ọmọ sọ́sọ́ sọ́sọ́. Obìnrin takun takun. Obìnrin ò dàníyà. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àwọn. Microbiologist ni ẹ. Tó bá lè làǹbá kíkanjú. Ọmọdé rówó, ó ń dùnnú. Ẹ bá mi bí pé olú ìgbẹ̀yìn owó tó fi ń ṣayọ̀ o. Ìgbẹ̀yìn owó tó rí. Ó mọ pálejò lówó, ó lè lọ láì rò tẹ́lẹ̀. Àlejò lówó. Má jẹ́ fọ̀rọ̀ ayé mi ìtàn burúkú Olúwa. Ẹ kó bá mi gbé pẹ́pẹ́ tó. Ànọ́tà, ànọ́tà, ọmọ sọ́sọ́ tó ń sọ. Obìnrin takun, òyìnbó pọ̀, òyìnbó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀.
Ṣé wàá okay? You have the first already. Come on, Monday. Stay.
Thank you, sir.
Okay?
My fighter.
Oh.
Thank you, sir.
Ọmọlúwàbí.
Monday.
Yeah. Take care.
Ta ni ẹ?
Morning.
Káàárọ̀, káàárọ̀.
How are you today?
Mo wà pa, mo fine lọ. Ta lẹ bèrè, ta lẹ wá wá, ibo lẹ lọ?
I'm going to my office. Oh, bóyá o mọ̀, I'm the new receptionist.
Receptionist.
Mo wá ṣe interview, wọ́n dẹ̀ ti gbà mí. Gbogbo nǹkan tó yẹ kí n ṣe ni mo ṣe sọ. Ó yẹ kí n lọ sí.
Ẹ dúró náà, ṣe yẹ sọ fún pé ẹ rí vacancy ta ni? Ṣe rí pákó ta ni? Ṣe rí ibi tó kọ sí pọ́n wáyàn ni?
Don't talk to me rudely. But èmi parí from University of Lagos.
Èyí àbẹ́ màá rẹ́ lọ.
Akọ́kàìtì ni mí, you know, microbiology, first class. Is not lọ bèrè mi, wọn kì í bá mi ṣe exam, mo máa ń jókòó kọ́ fún ara mi ni, màá tún níwájú, you understand? So mo dẹ̀ ti wá síbí, wọ́n dẹ̀ ti gbà mí. So you can do it. If I can do it, then you can do it. All you need to do is just believe. God bless you.
Ibo lẹ lọ? Ẹ̀gbọ́n kan tí mo sọ ni. Mo ní kẹ́ bọ́ta. Ọ̀gá ò fún mi ní instruction pé new staff ń bọ̀.
But that's the way to the reception. Ibo lẹ fi arrow sí? Àbọ̀gà yìí.
Ṣọlá fún mi pé wá receptionist ní ewé nígbà. Ẹ bọ́ta ẹ jọ.
Listen, let me explain. See.
Ẹ wá wá. Àbẹ́ ma ah. Èwo gbó ṣì gan tí káyọ̀ tí kíní kan ah. Ah, wow.
Just one nínú gbogbo àwọn experiences tí mo sọ fún yín. Tí bá ní kí bẹ̀rẹ̀ sí máa ṣe ẹ̀ka oh God. Oh, Buddy, I'm sad. I'm depressed.
Ẹ máa wọ ọ̀gá ilé iṣẹ́. Àwọn tẹ bá jókòó ní wọ́n fẹ́ máa ń lò kí wọ́n tó lè gbà ṣiṣẹ́. Ẹni tó bá jọkùnrin tí ò bá mọ̀yàn kò ní bí lọ. Wọ́n máa forí tì náà ní o. Kò bí ní o. Ilé ìlọ́pẹ̀ mọ́sùn. Àwọn mọ́sùn ní orí gbogbo ní ìlú. Ní ẹ̀ máa ń mú táwọn ọkùnrin máa ń mú. Ìyẹn ní mọ́ mọ́sùn.
Ọmọ ẹ̀ ló dẹ̀ máa ní báyìí.
Àwọn ni wọ́n ní ọ̀dà afẹ́ ló wà lára ẹ̀.
Ọ̀dà.
Ọ̀dà afẹ́.
About Valentine?
I got it.
You got it?
I'm not in the mood. Mo fẹ́ já wa, I need to take a bath.
Sorry.
I think you are adding more to my problem. Excuse me.
Sorry. Anata. Ọ́fíìsì mi lọ máa ń yà lọ́dún náà.
Anata, eh, Anata, ọmọ sọ́sán tó ń sọ, obìnrin takuntakun, ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ bí àwọn ọlọ́pọlọ ibi tó bá lè là ń bá kíkanjú. Ìgbéraga ní ìgbéra ṣánlẹ̀, Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ò fẹ́. Ó bá rẹ̀ ẹ́ sílẹ̀, Olúwa lè gbé ọ̀gá. Ọ̀rẹ́ wa gbọ́ tó mọ tó dá, ó ń já ní ìwàlẹ̀, ó jẹ́ rọra tẹ̀lẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ ń yọ ní. Anata, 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 ee, Anata. Ọlọ́pọlọ pípẹ́. Ọmọ sọ́sán sọ́sọ́, obìnrin takuntakun. Biologist ni ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àwọn ibi tó bá lè là ń bá kíkanjú.
Yẹn crazy gan. Ebi ń pa mí. Ebi ò pẹ́ tó mi. Owó kí òjò ṣe rọ̀ kí wọ́n wá rí àmàlà àbí sẹ̀mó tó gbóná, gbẹ̀gìrì àti ewédú kọ́ wà lórí ẹ̀ àti ẹja tó ká.
Ẹ̀sìn rárá, àwọn tó máa sọ fún yín báyìí. Tipẹ́tipẹ́ mi ti ń sọ fún yín ká wọ́n ọmọ tó máa wọnú ilé tó máa ta sí wa lẹ́nu. Ẹ ọdún wa fẹ́ ṣe lè dá. Kí ló bá àdúgbò bá ṣe ń bọ̀ yẹn ká pè ní bóyá nǹkan báyìí la fẹ́ jẹ, ká lè wọlé ká rà tá lẹ̀ ká jata.
That's the point. That's the point.
Èmi ti sọ fún yín, ìyàwó lè ní nídìí tèmi.
But kò ní dàbí àwọn ọmọ tó máa ń mú wá yẹn o.
Look at you. Ọmọ tó máa dáná fún mi, tó máa ṣe sẹ̀mó sí wa lẹ́nu, bá ló yà.
Àlàyé dàbí ìyá kúrú alámàlà yẹn, ó yẹ kó ṣùgbọ́n bẹ́ẹ̀.
Bàbá lọ sí Indomie jọ.
Wá wéré tiẹ̀, ó dẹ̀ ń pariwo, that's the point, that's the point. Ó ti wọ lápò mi pa àlè, ọmọ àlè, adarí pọ́n.
Anata.
Oh my God!
O nígbà tí mo kọjá nígbà yìí.
So you actually, Bade, your level of stupidity is 100%. In fact, you're 185%. Oh, so I'm the one you're looking for. Bade, you are senseless. You are so stupid. You know, the level at which your stupidity is aggravating is inversely proportional to your madness. Because your madness has the kind of, you know, K level.
Dákẹ́jà, dákẹ́jà, ẹ máa fọ òyìnbó wọn àfẹ àlẹ́mọ́ ìmọ̀ àfi ìbò nìkan máa kà mí. Jọ, mo ti sọ tó bá fẹ́ bá mi sọ, máa sọ òyìnbó ọmọ Ìgbò. Òyìnbó ọmọ Ìgbò ni kó máa lò. Máa lọ sí òkè lókè tó yẹn mọ́. Ló ṣe gọ̀.
Because you're stupid, Bade. That's just the honest truth. And you know I don't lie to people. Ó kàn dàbí pé kí wọ́n ti yọ orí èèyàn kan kó Indomie síbẹ̀. Yeah, that's how I see you.
Manager rán mi sí ẹ o, ọ̀gá rán mi sí ẹ, ọkọ̀ bóun oúnjẹ, ẹ̀bà méjì.
Okay.
Ẹran méjì.
Okay.
Ọmọ méjì. Ẹ̀fọ́ rírò ló kọ̀ gbà ó. Bá lọ gbẹ̀fọ́ ẹlẹ́gùsí tó bá wọ ọmọ ẹ lọ́wọ́, mi ò lè dá sí o. Ẹ̀fọ́ rírò, má gbẹ̀fọ́ ẹlẹ́gùsí o.
You see? Ara nǹkan tí à ń sọ rèé o. This man, I don't understand how I want to classify his animalistic behavior.
Ta ni ẹ?
The person that sent you. Because I don't know the difference. He doesn't know the difference between a security personnel and an errand girl. That's the problem. But whatever I will do, I will do it because my level of maturity is far different from the way you people think. Not knowing that the capacity and the life of everybody in this office is in my hand. But I will keep looking as a microbiologist, a first-class graduate from the great University of Lagos, Akoka. Go and ask. Wọ́n bá mi ṣe exam, I sit down, I write it alone. But it's fine. You know, it's okay. Just when you do this, you do this.
Alaba, Alaba. Jọ, bá mi rẹ̀ ẹ̀bà méjì. Ọbẹ̀ ẹ̀fọ́, ẹran húnhùn.
What?
Ẹran húnhùn.
Ẹran húnhùn?
Ẹ̀bà méjì.
Bade, ṣé òun wine mi? Ò ní wine mi ni màá ti máa lọ ti aggravate.
Wá fà mí padà, ó sọ fún mi pé, are you whining me? Ṣé òun mú mi ṣeré ni?
Kò sí tó burú kó bá wọn rẹ̀ tí mo náà bá lọ, mo lè bẹ̀rẹ̀ rà náà.
Oh my God, this is an insult to a graduate, to a microbiologist. You know, I'm supposed to, no, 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 no. Bade, no, this is madness. This is what they call stupidity of the highest order. Do you know that when you called me, Bade, you said, "Anota," do you know that your calling alone went into my ears straight? It now gave my brain signal that, okay, yes, a nuisance is calling you. I now turn with everything, my muscle, you know, the contraction through my muscle, everything has to go through my brain, to my spinal cord. Tó bá kọ́kọ́. Okay, you are so sure. Pé kò lè kán. So you call me to help you buy eba. You are stupid. You are a moron. You are a fool. I finished from University of Lagos because I'm here. I'm a microbiologist. Rubbish. Gbá mọ́tò ìlú.
O lè bá mi jẹ́ ẹ̀sẹ̀ báyẹn bọ̀.
Tó bá bí mi mo máa forí gbá mọ́tò. Gbá mọ́tò.
Kí ni máníjà fi jù mí lọ? Máníjà tó rẹ ló fi jù mí.
Because you are dumb. You are dumb.
Kí ni máníjà fi jù mí lọ?
You are dumb.
Máníjà tó rẹ lẹ́wà.
Bade, you are very stupid.
Kí ni?
Èmi. Àwọn classmates mi, ọ̀wọ́ ẹni pọ̀ ní that stupid comedian. Bèrè lọ́wọ́ Dàmọ́lá láti ní that stupid director. They are my classmates. I read microbiology. I'm a microbiologist. Zoo ló yẹ kí n máa wà, kí n máa bá wọn láyé òṣèré, kí n máa fún wọn lábẹ́rẹ́. You are stupid.
Gbogbo nǹkan tó sọ ìbọn bá mi sọ Yorùbá.
You are a non-entity.
Sọ Yorùbá.
You are dumb. First class, first class, university.
Alọ́ta, mò ń dẹ́ o, mo má fẹ́ fanu ọgbà yẹn o.
Bade, you frustrate me, màá forí gbá gate, Bade.
Tó bá fẹ́ fọ fọ́ọ̀rù gbálẹ̀, fọ́ọ̀rù gbálẹ̀. Ah, ẹ̀jẹ̀ máa ní máa fọ́ọ̀rù gbálẹ̀. Níta bá ṣẹlẹ̀, wọ́n bá fẹ́ gbálẹ̀. Wọ́n bá fọ́ fọ́ọ̀rù gbà, fọ́ọ̀rù gbà. Máa gbówó oṣù ọmọ oṣù mi, fọ́ọ̀rù gbà, mi ò fẹ́ bẹ́ẹ̀, mi ò fẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin náà, yẹra. Ọ̀gá, mi ò fẹ́ bẹ́ẹ̀, máa fẹ́ gbówó oṣù ẹ, máa gbà, kò sẹ́ni tí máa gbówó oṣù ẹ fún. Ah, wọ́n sì máa fẹ́ gbówó lẹ̀, wọ́n máa fẹ́ gbówó lẹ̀. Ẹ ṣé wọ́n nìkan ló gbọ́ ìbò ni? Ṣé wọ́n nìkan ló máa gbọ́ ìbò ni? Wọ́n máa fẹ́ gbówó lẹ̀. Tó bá wù ẹ́ kó kà kó kà, tó bá wù ẹ́ kó lọ sọ́dọ̀ òjèrè, kò sí ló kọ́ mi. Ah, wọ́n fẹ́ gbówó lẹ̀ mi. Mi sọ Yorùbá, sọ Yorùbá ni mo mọ bẹ́ẹ̀ fẹ́ tí wọ́n bá fà ní kó ṣe.
If I come back, see me in my true
Kò sí tó lè ṣe fẹ́ mi. Ah, kí ló ṣe é gan? Ah, kí ni? Ah, ẹ̀bà méjì ẹ̀rọ ń yẹn ti pọ̀ jù fún ẹ.
Anota, eh, Anota, ọmọ sọ́sán tó ń sọ, obìnrin takuntakun, ọ̀pọ̀lọpọ̀, ọlọ́pọlọ bí àwọn ọlọ́pọlọ, ibi tó bá lè là ń bá kíkanjú. Ìgbéraga ní ìgbéra ṣánlẹ̀, Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ò fẹ́. Ò bá ra ẹ sílẹ̀, Olúwa lè gbé ọ̀gá. Ọ̀rẹ́ wa gbọ́. Ó tó mọ́ tó dá, ó ń já ní ìwàlẹ̀. Ó jẹ́ rọra tẹ̀lẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ ń yọ ni. Anota, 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 ee, Anota. Ọlọ́pọlọ pípé. Ọmọ sọ́sán sọ́sọ́, obìnrin takuntakun. Biologist ni ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àwọn ibi tó bá lè là ń bá kíkanjú.
Anota, kí ni mo rán ẹ, kí ló lọ rà? Kí ni mo rán ẹ, kí ló lọ rà wá?
You know, when I got to the local restaurant, there was so much queue and will befit first class graduates like me, microbiologist, you know, and as a security personnel that I am, you know, so just went to the eatery and just, unfortunately, on the local food, they got rice, so I bought you fried rice because of the vegetable in it is good.
Èmi rán ẹ ní fried rice, ó ní kó ra pọ̀nmọ́ méjì, ògúnfe méjì, àmàlà méjì fún mi. Ó wá sọ wípé ìwọ lọ ra fried rice.
That's the point. I'm trying to help you. Ẹ mọ̀ pé àwọn local restaurant yẹn, àwọn ẹran wọn wọn lè máa ṣe jiná. You can't be eating ògúnfe, ògúnfe, ògúnfe all the time. Come on now. Your red meat intake at your age, you need to take more fish,
You know, yeah, you know, that's it. So just eat it like that. Manage it.
You idiot, scallywag. Ìgbà wo ni mo gbà ẹ́ ní dietitian tó ní láti máa recommend nǹkan tí máa jẹ àti nǹkan tí mo ní jẹ fún mi?
So it's all right if you feel I've done anything, because I think I've tried my best. I have to work now, so I don't think I've got time for this. Just suit yourself. I don't.
Come here.
What is sir? Are you mad, sir? You be doing this.
Crazy.
You are mad, sir. You can slap me again, huh? Ẹ gbà kí ló dé? Ẹ dẹ̀ lù mí, ẹ dẹ̀ gbá mi. Ṣé àgbẹ̀tẹ̀ ṣe àti tí bá call lásán Aláwùsá, I go to report to the women activists. They will jail you 70 years imprisonment with hard labor. I'm listening.
Fired.
So?
Throw this thing out of here.
Me. Àwọn ọjà, wọ́n máa fi gbogbo ayé ẹ̀jẹ̀ kúrẹ́ kúrẹ́ ni. Oṣojú pípọ́n, ojú ẹ̀ kọ̀kọ̀kọ̀ bí òdi ọ̀bọ̀, kò fẹ́ jẹ́ ni, elétè mọ́tò ní gbèdé. Oṣòdì kọ́, àwọn ọjà wèrè. Lẹ́kì kọ́.
Wait for me.
Wait for what will you do? Adé tẹ̀lé mi jọ. Sáàkì. Sáàkì. Ẹ? Ẹ foolish man. Ó mọ nǹkan tó ṣe. Ẹ fi mọ láì fa. Ṣé ní kí n tó lọ kí n gba owó ẹgbẹ́ jẹ́?
Manager. Jáde síta. Jáde síta. Mo máa lọ nípa ìlú òun. Jáde síta.
You think I care? If you don't accept me, you accept me in Lagos State government. Everywhere we accept me, anywhere I go. Mo kàwé gan ni. I'm a graduate. I'm a microbiologist. First class graduate. Ó bẹ̀rẹ̀ náà kúta làwọn bá mi ṣe exam. Tell your manager, I ṣe exam fún wa. I jókòó. Rubbish. You send me food, I go and buy food for you. The next thing you tell me rubbish. Rubbish. Now, tó bá ti fi ta lórí kó wá lọ wá gbaṣẹ́ nílé. Tó bá ti fi jẹ́ ìbá.
Anota, anota, ọmọ sọ́sán tó ń sọ, obìnrin takuntakun, ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ bí àwọn ọlọ́pọlọ, ibi tó bá lè là ń bá kíkanjú. Ìgbéraga ní ìgbéra ṣánlẹ̀, Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ò fẹ́. Ò bá rẹ̀ ẹ́ sílẹ̀, Olúwa lè gbé ọ̀gá. Ọ̀rẹ́ wa gbọ́. Ó tó mọ́ tó dá, ó ń já ní ìwàlẹ̀, ó jẹ́ rọra tẹ̀lẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ ń yọ ní. Anota, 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 ee, anota. Ọlọ́pọlọ pípẹ́. Ọmọ sọ́sán sọ́sán, obìnrin takuntakun. Microbiologist ni ẹ́. Ọ̀pọ̀lọpọ̀, ọlọ́pọlọ bí àwọn ibi tó bá lè là ń bá kíkanjú. Ẹni kanjú adélé, arìngbẹ̀rẹ̀ ò ní sùn sọ́nà o. Dandan ni. Sùúrù òun ìkánjú, wọ́n ṣe déédéé ara. Ọ̀gbọ̀gba, ọ̀gbọ̀gba ni ohun ọwọ́ ẹ̀ ò tó máa ń fi wàdùwàdù fà á. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn rere ńlá ni. Ìwà bí Ọlọ́run ìtẹ́lọ́rùn o. Anota, èrè ńlá ni. Anota, ọmọ sọ́sán sọ́sán, obìnrin takuntakun, tí rí òdà níyà. Ọ̀pọ̀lọpọ̀, ọlọ́pọlọ bí àwọn microbiologist ní ẹ̀. Tó bá lè là ń bá kíkanjú.
Táyà yín.
Oh, really?
Ó ti jò.
Okay.
Ah,
Oh, mari vulcanizer yìí.
Fọgá. Ah, ẹ wo bígí yẹn.
This very
Anota, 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 ee, anota. Ọlọ́pọlọ pípẹ́. Ọmọ sọ́sán sọ́sán, obìnrin takuntakun. Microbiologist ni ẹ́. Ọ̀pọ̀lọpọ̀, ọlọ́pọlọ bí àwọn Tó bá lè là ń bá kíkanjú. Ẹni kánjú adélé àrígbẹ̀rẹ̀ òní sùn sọ́nà o. Dandan ni sùúrù òun ìkánjú wọ́n ṣe déédéé ara. Ọ̀gbọ̀gba ọ̀gbọ̀gba ni ohun ọwọ́ ẹ̀ tó máa ń fi wàdùwàdù fà á.
Wọlé.
Pẹ̀lú ìtẹ́lọ́rùn
Ah, ẹ wá, kí ló ṣẹlẹ̀?
My friend, wọlé before it's too late.
Before it's too late.
Wọlé, my friend.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa lọ. Ẹ jẹ́ á máa lọ, ẹ jẹ́ á máa lọ.
Anyway, my name is Jeje.
Yeah, okay. Ẹ jẹ́ á máa lọ.
Orúkọ mi ni Becky.
Rọ́lá lèmi ń jẹ́.
Oh, my name is Anita.
Anita. Abanita.
No. Oh, oh, okay. No, Anota. Anota is a Muslim name. I'm a Muslim and mo máa ń kírun wákàtí márùn-ún ni máa ń pè.
Anyway, I think Anita is better, so I pay Anita. Call Anita.
Yeah, that's okay. Anyways, gbogbo wa la mọ reason tá a ṣe wà níbí báyìí. Ọmọ tí kò bá lè rákòrò nílé,
dájúdájú kò lè rìn smoothly nígboro.
Obìnrin takuntakun ni wá lóòótọ́, but èmi feel pé I need ọkùnrin láàrin wa. Àbí kí lẹ feel?
Orí yẹn sọ, I mean, we have to be brave.
Ẹ wò, tó bá jẹ́ bẹ́ẹ̀, I have this guy, Sultan lórúkọ ẹ̀. Ó yẹ kẹ́ ti máa gbúròó ẹ̀ náà.
Can you see the picture?
Okay. I have his picture on the phone.
Ẹni kánjú adélé àrígbẹ̀rẹ̀ òní sùn sọ́nà o. Dandan ni sùúrù òun ìkánjú wọ́n ṣe déédéé ara. Ọ̀gbọ̀gba ọ̀gbọ̀gba ni ohun ọwọ́ ẹ̀ tó máa ń fi wàdùwàdù fà á. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn rere ńlá ni. Ìwà bí Ọlọ́run ìtẹ́lọ́rùn o. Ànọ́tà èrè ńlá ni ànọ́tà. Ọmọ sọ́sọ́ tán sọ. Obìnrin takuntakun. Obìnrin ò dàníyà. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àwọn. Microbiologist ni ẹ. Tó bá lè là ń bá kíkanjú.
Whoa, whoa. Oh, that's my plate. Sorry, sorry. Peace.
Wo bí báyìí.
Peace out. Peace. Oh, sorry. Oh, sorry. I know this guy.
Really?
Yes.
This guy?
Yes, this guy. Ó ti wá dá wa lẹ́yìn níbi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. He's such a smart guy. Smart guy. He knows. I was just, mo kàn ń sọ tèmi, ó lè jẹ́.
Not to worry, girl. I'll get his number. Trust me. Anyways, to his number.
Bàbá mi tó ti ṣe fàájì lánàá, ọmọ òrèlè kan fẹ́ gbẹ̀mí. Ṣé àṣírí lè ọmọdé ò pẹ́ tí mo ti lọ, bó ṣe gbé lọ nìyẹn, mi ò mọ ibi tó jẹ́ lọ látijọ́ tó máa ṣe ló dàbí ẹgbẹ́ yìí nígbà tó tún ra plọ́ọ̀tì sí.
Ó ẹ jẹ́ káwọn ọmọ sí lọ kún ẹ lẹ́yìn.
Ìgbà tó máa súnmọ́ mi, mo ní fún mi.
Níbo ló ti rí kíní tó gbé sẹ́yìn? Ìdí rèé, ṣé ó lẹ́mọ́ ni àbí? Báyìí kọ́ ni jẹ́ ṣe oníko tó náà lọ Àbújá. Ó náà ń ṣọ́pọ̀ mi wípé tí mo mọ̀ pé Àbújá dà, àbó wọ̀dí. Bá ní kó súnmọ́ mi. Ó ní ìdí òun ni pé bọ́lọ́run ṣe dáhùn ẹ̀bùn Ọlọ́run ni. Bá ní jókòó. Tó mọ̀ pé bàbá mi ó bá ní, "I know, please let me sit on your leg." Ah! Pẹ̀lú nǹkan tó kó sí di ó fẹ́ bá táìrọ̀ dẹ́ tẹ̀mí jẹ́.
Orí shock absorber.
Sori, jókòó. You have to be very careful these days. Sori àwọn girls tó ń rí, wọ́n burú gan. Ó dẹ̀ mọ̀ pé age ò sí ní side ẹ̀.
Ó mọ̀ pé exercise tó dáa ni. Tó bá rí correct doctor, á ní kó lò lẹ́ẹ̀mẹ́ta a day. Ọ̀ tí prescribe ẹ̀ fún ẹ rí three times a day. Wàá lò kan láàárọ̀, wàá lò kan lọ́wọ́ ọ̀sán tó bá jẹun tán, tó bá dọwọ́ alẹ́.
Age ẹ̀ lèmi wò ó. Kò tiẹ̀ tí wọ́n ṣe àwọn ọmọ sìn. The next thing you hear is, "My baby, my baby, eh? My baby is at home."
Baby ni wọ́n yóò fọwọ́ pa mí, bẹ́ẹ̀ ni mò ń yàn sí everyday. Ẹ wá, ẹ wá, èyí tá à ń sọ jù. Kí ló ṣọ̀gbẹ́ni Dẹ̀yìndé? Àdé ń retí ẹ̀ látàárọ̀ àárí. Ṣẹ́rù ń bà ní àbí ó ti lose confidence inú ẹ̀?
Dẹ̀yìndé máa wá. Sórí favourite ẹ̀ ló play lẹ̀. Dẹ̀yìndé máa sórí jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ lówó dé. Despite the fact pé team tó like jù ló play lè Dẹ̀yìndé máa wá. Ó mọ̀ pé Dẹ̀yìndé is loaded. Owó wà lọ́wọ́ ẹ̀. Ó máa wá.
Ẹ wo bí ó tiẹ̀ sọ fún mi because he called me this afternoon. He said he's coming. So ó máa wà. Ọmọ Akin ò kì í ṣojo.
Ọmọ ẹgbẹ́ máa ń yò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Òun kò trust wọn mọ́.
You should know it's a die Kò sí bó ṣe lè jẹ́, ó máa tẹ̀lé club ẹ̀ náà ni.
Injury team ni.
Táwọn ọlọ́tẹ̀ bá ta fẹ́lẹ́ fẹ́lẹ́ wà ṣàbàlẹ̀.
Mo jẹ́ ọ̀báyà wájú máa já. Mo ṣe sọ fún wọn sí i.
Up Chelsea.
Ọmọ Akin òkú ọ̀ṣojú.
Ibo ti wà ní fún mi. Ó kù 3 minutes kan
bẹ̀rẹ̀. Ìparẹ́ kò lè. Ẹyẹ set up, set up. Man U ló máa win.
Ẹ Man U wèrè.
10-0. Dẹ̀yìndé ká tó wò máa ṣe. Ọ̀rẹ́ ò tí ì sọ ẹni tó tún lọ gbé ló tẹ́lẹ̀.
Lọ parẹ́ o.
Talking money. Ó sọ fún pé àgbà ti ń dé.
Wàá ṣo fẹ́ fọ̀rọ̀ bo owó ìmọ́lẹ̀. Owó jáde, Owó ní kátikáti.
ó dẹ̀ pé kò ṣètò.
Kò sí wàhálà.
Man U ló máa win.
Má máa dárúkọ ẹ̀ dílẹ̀ o.
Benny.
Yà sọ tẹnu ẹ, sọ tẹnu ẹ, sọ tẹnu ẹ.
Chelsea mo lọ fún
Ẹ Man U to win, ó rè. Ìyá 2-0.
Oh, first goal. First goal, yeah.
Yeah, this is it.
Man U.
Man U.
Man U.
No, Man U.
Tó máa fi àjẹ.
Van Persie lọ́mọ.
Ẹ ó ti tó sí. Wọ́n ṣe, wọ́n ṣe.
Outside betting.
Yeah, corner.
First corner.
Yeah, first Yeah, I go for Man U.
I go for Chelsea.
Injury.
Ẹ̀yin ni o.
Man U first corner. Man U first corner. First goal.
Yeah.
No wahala.
Ṣé owó ṣì wà ní mọ́tò ẹ̀?
Èmi tí mo dira wá.
Ọ̀dẹ́ mi, tó bá jẹ́ tán, wọ́n á yọ ẹ́ lóyè.
Èyí tó wà lọ́wọ́ ẹ̀ ò tí ì lè jẹ́ tán.
Okay o.
Mi ìfẹ́ kówó síwájú ẹ̀ ni.
Kí ló dé?
Mi ìfẹ́ kówó síwájú ẹ̀. Oya, for Man U.
Ṣé máa kó ẹ̀ sáré?
For Man U.
Ẹ Man U rè o.
For Man U, yeah.
Ṣé Man U rè?
Yeah, for Man U, yeah. First goal for Man U.
Jẹ́ kí lè wà báyìí.
For Man U.
Ṣé gbogbo ẹ̀ náà ló ti máa fi ta kí ló ń sọ ọkùnrin kó wẹ̀ sápò jáde.
Ọmọ sọ́sọ́ tán sọ, obìnrin takun takun, obìnrin ò dàníyà. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí microbiologist ni ẹ. Tó bá lè jàǹbá kíkanjú. Ọmọdé rówó, ó ń dùnnú. Ẹ bá mi bí pé olú ìgbẹ̀yìn owó tó fi ń ṣàyà o. Ìgbẹ̀yìn owó tó rí. Ó mọ pálejò lówó, ó lè lọ láì rò tẹ́lẹ̀. Àlejò ló jẹ́ fọ̀rọ̀ ayé mi, ìtàn burúkú Olúwa. Ẹ̀kọ́ bá mi gbé pẹ́pẹ́ tó. Ànọ́tà, ànọ́tà, ọmọ sọ́sọ́ tó ń sọ, obìnrin takun, òyìnbó pọ̀, òyìnbó pọ̀.
Ó sọ̀rọ̀.
Kí ló dé tó ń wá mi káàkiri?
De La Cream. De La Cream of Pittsburgh. Wò ó, jẹ́ kí gbogbo Pittsburgh mọ̀ pé owó ti wà lẹ̀ o. Ah, owó tó wà lẹ̀ ń sìn ó kọjá àwọn tẹ́lu fi ń báyàn. Sọ fún Mr. Adé pé mo ń bọ̀. Sọ pé máa wọlé tán. Yeah, with full force. Ok, jẹ́ kí n pè é padà. Because nǹkan tí mo ń wò lẹ̀ yìí, tí wọ́n kan bá rí o máa sáré débi ni. De La Cream. Hey, guys.
Jẹ́ kó mọ̀.
Ìgboro, owó ló ṣe gbòòrò. Ọmọ gbòòrò sáré lówó. O lè fowó ṣe gbòòrò. Ìgboro, owó ló ṣe gbòòrò. Owó ní senior.
Eba.
Ìgboro ní junior. Ọmọ gbòòrò sáré lówó. O lè fowó ṣe gbòòrò.
Hey guys, let's toast for more success.
Yeah, to more pounds.
Yeah. More money.
To more.
For more babes in the house.
Yeah. And long life and prosperity.
Yeah. Yeah, man, yeah, man, yeah, man, yeah, man.
Hey, guys.
Wetin on drive?
Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé owó tó wà nílẹ̀, èmi ni mo tẹ̀ṣẹ́ yẹn tówó yẹn fi jáde.
Kudos.
Ó dẹ̀ kí gbogbo yín náà wá mọ̀ wípé share tèmi ó yẹ kó tún gbé pẹ́ẹ́lí, ìyẹn ni pé kí plus tún wà.
No, no, kí ló mean? Irú idea wo nìyẹn? No, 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 I won't take that. I will never buy the idea.
No, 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 no. Má condemn opinion. Opinion no count. Let him speak, speak up. As for you, SOJ, gbogbo ara máa ń pèsè àlọ́ṣe. Button tó tẹ̀ ń ló bí owó tá a fẹ́ pín jáde. But you know we have to observe the protocol. Ìyẹn wá important gan. Moral, the money must be shared equally.
Equally?
Sure, yeah.
Why? Torí pé àwa kan la ti ń ṣe tẹ́lẹ̀, tá à ń tẹ̀ tó dẹ̀ ń wọlé, tá a jọ ń pín equally. No, mi ò ní gbà. I won't.
SOJ, má gbé yẹn wá rárá rárá. The last time tí mo ṣàṣẹ Mr. James ni, a jọ pín owó yẹn equally ni.
Ẹ má ti gbé lọ síbi tó jìnnà púpọ̀. I was just joking with you guys.
Really?
Ẹ wo, ẹ jẹ́ ká ṣe nǹkan fẹ́ ṣe nítorí pé lálẹ́ yìí mo fẹ́ wọ club.
Àwọn aṣáná wọlé.
Ṣé ẹgbẹ́ gbọ́dọ̀ bí báwo bẹ́ a ṣeré yìí àbí tọ́ ẹ̀gbọ́n láńgbá ní máa ṣọ́ọ̀bù ìyá ẹ̀jẹ̀ ó yá ẹ̀gbọ́n báyìí. Ẹ yá wèrè ni. Ó dàbí pé ẹ ti ṣe èrè ṣá.
Ẹ̀yin babes, ẹ take it easy.
Shut up!
Ẹ rò pé kò ṣe ju ayé sáré lọ. Dànù sí ìgbà mi. Ilé tí ń jábọ̀ ṣẹ́ mẹ́wàá fún mi yìí.
Money, money, money.
Is this real? Joey, wake up, wake up!
Ah, ah, money, ah, money, please. Oh. Ah, wetin now? Ah, mo fuck up eléyìí now, wetin happen? Ah, obìnrin. Ah, oh.
SOJ, kí ló fẹ́ ṣe? Ó fẹ́ pè.
The Bluetooth is ready to pair. The Bluetooth is connected successfully.
Woo! That's the spirit. Yeah! Yeah. I want to yeah. Yeah. Yes, that's what I'm talking about. That's it.
Guess I've done a good job. Yes,
So torí pé ìyàwó lọ fún operation sí, so I decided. Actually, trust me. Bó ṣe sọ pé ó máa rí èso bẹ́ẹ̀ ni. What's up?
Sọ́tà, tí n bá decide láti ta ọkọ̀ rẹ̀, ibi tí mo bá lọ sí ìgbà ìdílé ṣá. Trust me.
Hey guys, orí machine àwọn guys ni.
I told you, come on. Sọ wọ́n kúrò gan.
Báyìí báyìí kà sí àwọn guys. I'm very sure wọ́n ti bàjẹ́, àwọn ayé wọn ti bàjẹ́. Definitely o lè gbé, o lè gbà mí.
Ẹ wò, ẹ wò, you guys just chill. But right now, èmi feel pé ká pín owó yẹn so that we can get prepared for another business. So, èmi feel we discuss for celebration.
Trust me, take, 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 take.
Ẹ̀pà burúkú kan wà láàrin wa and we need to be very careful because tí a bá wà careful ká tó dà sẹ́nu, ó máa affect gbogbo wa.
Táwa ni ẹ̀pà burúkú náà?
Ìwọ ni kò bèrè rere. Yeah, you just ask yourself. Sórí gbogbo movement ẹ̀ pápátá ni mò ń rí. Ibẹ̀ ni mo wà. Bó ṣe ń lè kọ́. Ẹ owó kan ti wà lẹ́ o. Kọ́ máa bọ̀ o. Kọ́ máa gbà o. Kọ́ tètè máa bọ̀. Kọ́ sáré wá gbà. I know soon you will go out. Wà lọ gba ṣé tiẹ̀. Yeah, I know.
Kí ló ń sọ jáde lẹ́nu?
Kí ni mi ní sọ?
No. Gbogbo yín lẹ mọ̀ tí mo ṣe lọ gbowó ní bank. Ṣé èmi kan náà ni mo fẹ́ set àwọn ladies ẹ̀ wá láti wá bust wa mọ́lé? So what are you talking about?
Yeah. Ìwọ ló lọ gba owó lọ́tọ̀. The same you ló ń demand for larger share. The same you, you no dey make call. Come on, come on, SOJ. Eégún àti ló wọlé mẹ́, èèyàn àti ló jáde, tani kò mọ̀ pé eégún àti ló tó wọlé, òun lèèyàn àti ló tó jáde. Man, come on. This guy.
I hate all that much. Ọlákí ọ̀rẹ́ mi ni mo bá sọ̀rọ̀ náà.
And Lakin could be anybody. Lakin could be an armed robber. Lakin could be shit. I don't give a what.
Hey!
Damn!
Hey! Gbọ́ mi. Má fi inú wa mọ̀ jẹ. Ṣọfí kò lè fún wa ni? Àbí òfin pé èèyàn kan wà níbi tí ọmọ ọgbọ́n kàfẹ́ wọn sẹ́nu ká wá tì? Stop the game.
That is bullshit.
Ah! No bullshit. Wá, wá, wá.
I trust you.
Mo ní kò tẹ̀. You are a snitch. Because ìwọ nìkan náà ló fẹ́ lẹ́yìn ṣe. Ìwọ nìkan ló lọ gbowó. The same you, you making calls. SOJ, be careful.
Ṣé àìṣe ń gbowó lólè ni?
Forget it!
Láti jọ́ta tí gbowó ọjọ́ wo ló ti wá bọ́ọ̀sì wa rí? So are you telling me pé mi ni mo rú àwọn girls wa kọ́ bọ́ọ̀sì wa?
Hey girl, hey guys, ẹ take it easy. Ẹ take it, a máa ń pè gbọ́n nìyẹn, a máa ń pè gbọ́n.
Don't tell me that.
No,
ó dàbí pé o understand what I'm put here. Listen, ìwọ ló nọṣẹ́ yẹn mi sọ fún ẹ.
Èmi lèmi nọṣẹ́.
Yeah, ẹ take it easy. Easy. Nọṣẹ́ yẹn. Yeah.
Èmi nọṣẹ́.
Yeah, screw you.
Ṣé bàtí bàtí mi sì ń gbowó? Bọ́lájí, irú kan báyọ̀ ṣẹlẹ̀ sí wa mi. Yes, oṣù ajé pè mí. Oṣù ajé kò ṣe jẹ́ gbà sí wọn. Oṣù jẹ́ ọmọ.
Take it easy now, easy.
Oṣù jẹ́ gbà sí wọn.
Easy, easy. Èṣù ló ń yá wa lómi. Tí ọbẹ̀ gbọ́mọ lọ́wọ́, ọmọ jọ bẹ̀lẹ̀. Ọbẹ̀ ti ṣe nǹkan tó máa ṣe lẹ́yìn. Nǹkan tó it has happened. Ẹ jẹ́ ká take time ara wa. Let's take it easy.
Hello guys. Akínpẹ̀lú Ọ̀yẹ̀rẹ̀, one of the biggest boys in town. Very smart, intelligent, handsome, but same time great. Akínpẹ̀lú tí mo sọ̀rọ̀ ẹ̀, ó jẹ́ ọ̀kan àwọn managers YK Engineering Company. Ọwọ́ ẹ̀ lè ní sáré àwọn casual workers máa ń dé sí. But ó máa fi sílẹ̀ sínú àkáǹtì títí di ọdún 9th of the following month. A lè ṣe personal business tí títí tó owó rẹ̀ bá fi yé interest. Yeah. Ibi tó bá burú sí lọ́pọ̀ ni pé òun fún ẹ ló máa lọ sí bank láti lọ gba owó yẹn jáde. So ibi tí iṣẹ́ ti kọ́ wa lọ́kàn.
Anota, anota, ọmọ sọ́sán tó ń sọ, obìnrin takuntakun, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ lọ bí àwọn ọlọ́pọlọ ibi tó bá lè là ń bá kíkanjú. Ìgbéraga ní ìgbéra ṣánlẹ̀, Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ò fẹ́. Ò bá ra ẹ sílẹ̀, Olúwa lè gbé ọ̀gá. Ọ̀rẹ́ wa gbọ́. Ó tó mọ́ tó dá, ó ń já ní wálẹ̀, ó jẹ́ rọra tẹ̀lẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ ń yọ ní. Anota, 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 ee anota. Ọlọ́pọlọ pípẹ́. Ọmọ sọ́sán tó ń sọ, obìnrin takuntakun. Microbiologist ni ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àwọn.
Say one word. Olóòótọ́ mo gbé dání. If you try anything, it's just one trigger. Now move the car. Wait. Rẹ́rìn. Jogojo ẹ̀. Oya rẹ́rìn. Nigeria is sweet.
Yeah.
Yes or no?
Yeah, it's sweet.
Very sweet. Move the car. Play the music. Yes, okay, Dada. Go. I love music. Move.
Ọmọdé rówó, ó ń dùnnú. Ẹ bá mi bí pé olú ìgbẹ̀yìn owó tó fi ń ṣàyà o. Ìgbẹ̀yìn owó tó rí. Ó mọ pálejò lówó, ó lè lọ láì rò tẹ́lẹ̀. Àlejò lówó. Má jẹ́ fọ̀rọ̀ ayé mi ìtàn burúkú Olúwa. Ẹ kó bá mi gbé pẹ́pẹ́ tó. Anota, ee anota, ọmọ sọ́sán tó ń sọ, obìnrin takun òyìnbó pọ̀, òyìnbó pọ̀.
Hey. How are you? Let's move. Move. That's your girlfriend for now. And that's your boyfriend for now. So play with him.
Ẹni kanjú adélé àrìngbẹ̀rẹ̀ òní sùn sọnà o. Dandan ni sùúrù òun ìkánjú wọ́n ṣe déédéé ara. Ọ̀gbọ̀gba ọ̀gbọ̀gba ni ohun ọwọ́ ẹ̀ ò tó máa ń fi wàdùwàdù fà á. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn rere ńlá ni. Ìwà bí Ọlọ́run ìtẹ́lọ́rùn o.
Ṣùgbọ́n súnmọ́ mi kúrò mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, owó olówó ni, ẹ jọ̀ọ́. Owó olówó, owó olówó ah. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, yé. Yé, ẹ gbà mí o.
Lawal sáré kọ. Ẹ wo ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, iṣẹ́ máa lọ bọ́ lọ́wọ́ Olúwa ẹ̀. Kò sẹ́ni tí ò mọ ìwà Mr. Pẹ̀lú. Ẹ wo, mi ò lè sọ jù bẹ́ẹ̀ lọ.
Bá a wí á kú, bá a sì wí ọ̀run là ń lọ. Mr. Akínpẹ̀lú ń ṣèyàn gidi. Tó bá ti gbọ́wọ́ àwa casual worker láti on the 20, ó di on the 9 àbí on the 12 oṣù tó ń bọ̀ kó tó sanwó wa. Lẹ́yìn ìgbà tó bá ti fi owó wa, tó ti fi lọ club, tó ti fi ṣara rí, tó ti fi ṣe oríṣiríṣi businesses tó wù wọ́n, lọ́sẹ̀ mọ́ pé àwọn máa sanwó àwa casual worker. Ẹ wo gbogbo nǹkan tó ń sọ yẹn, irọ́ ló ń pa, àmọ́ ló ń wá. Èèyàn burúkú ni wọ́n, wọ́n ṣèyàn tó dáa. Ẹ wo, ẹ mú wọn dáadáa, òun ò wá wà lọ́wọ́ wọn, wọ́n díbọ́n ni.
Tí èso mọ̀, mo fẹ́ travel. Fẹ́ lọ Abuja. Contract kan wà tí mo ti ń lé láti bí 6 months. Mo ṣàmọ pàdé mi sẹ́nitọ̀ yẹn. Mo mú mi lọ sọ́dọ̀ mínísítà àti sọ̀rọ̀ ṣe gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ dẹ̀ ti tó rẹ̀. Mi ṣàmọ ọkọ̀ ṣá. Ṣe mi wọ́n fẹ́ lọ lé fúnra mi.
Better.
Fẹ́ lé fúnra mi.
Àwọn àdẹ̀sí ní aláàmì sọ́dún máa.
Ẹ torí alẹ́ àná ni mánéjà mi tó wà l'Ábùjá ó wá pè mí, ó lóun gbọ́ pé mínísítà fẹ́ travel, kò dẹ̀ mọ̀ for how long, so kí n sáré wá kí n náà kẹ̀ kí n lè bẹ̀t má dé over the weekend, ó lè ju Monday morning torí mo ní láti wá wo UEFA.
Èmi rò bá àwọn mọ́là ló ń bá wọn bọ̀.
Àwọn yẹn náà mo bọ̀ bẹ̀t wọ́n ta tẹ́tẹ́ o.
Láwọn Haúsá, àwọn náà fi ọ sí.
Wọn kò chap ni wọn chap, wọn á jẹ wọn bá jẹ.
Tẹ̀lé òun ṣèyàn. Yóò wá lè mú dání.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ kan bínú tán.
Ajá kúrò lọ ká fíyọ̀ sí.
Bàjẹ́ kan jẹ díẹ̀ mọ̀ wá là. Àti jẹ díẹ̀ máa tó là.
Máa gbé sùn lọ́bẹ̀.
Ẹ bẹ̀ máa ń dọ́gbọ́n sí náà ni o.
Next operation wa, gbọ́dọ̀ àwọn involved. Chief Dele ni target wa.
Sultan, wasn't it not that same man we met at the club like 3 days ago?
Yeah, you're right. Òun gangan ni.
But Sultan, báwo lè máa ń get information àwọn people yẹn?
Funny. Ó mọ̀ pé nǹkan téèyàn bá mọ̀ ṣe, ó máa ń dàbí idán ni. Now, back to business. This is your main entrance, and you guys are going straight. When you get here, you turn to your right. Ṣé you get me? Good. And tẹ́ bá dé ibí, you turn to your right again.
Here is your main target. Now, ṣé ibi tí problem wà gangan ni àwọn security tó wà níbí báyìí, wọ́n gbé ìbọn dání. But I trust you girls. I know you can handle them. Your target.
But Sultan, I'm thinking about something.
What?
Why don't we just do it 2 to 1? Mo feel pé yẹn ló máa pay wa.
2 to 1.
Yeah.
Wow.
Mi ò sọ fún yín. Mo sọ pé
Ọ̀ Sherry, Benny, jókòó. Ẹni tó bá sì fẹ́ yọ owó sínú yín, I'm still much here. Sherry, next half tó máa show yẹn, one knock goal ṣì máa wáyé mẹ́. Èmi ò sọ bẹ́ẹ̀.
Kí ló máa ń ṣe yẹn náà? Kí ló dé tó fi ra ẹ̀? Look, sórí Yorùbá ní tí èèyàn bá tanra ẹ̀ jẹ, èèyàn máa yó. Kíyàn tanra ẹ̀ dànù ní òdà. Ó kàn ń deceive ara ẹni mẹ́rin. Eléyìí ti lọ two hole eléyìí. Má deceive ara ẹ̀, two hole eléyìí. Ó ti lose already. I'm going to pack up this money.
Ẹ jẹ́ kí n sọ fún yín. Na God sure pass for this second half. Nǹkan tó kàn ń dùn mí ni pé Dẹ̀yìndé ò sí níbí. Kí n jẹ orí ẹ̀, kí n jẹ tílé ayé ẹ̀ bá.
Èdè ni ò bá gbà. Dẹ̀yìndé ò bá gbà lé ni.
Dẹ̀yìndé wà níbí, kò sí níbí, àwa ti wà níbí nìyẹn. Nǹkan tó bá wà lẹ́nu la máa kó. That's it.
This money wey dey this table, mo tún kó lọ. Ẹ mọ̀ pé mi ò ṣe máa kó.
Hello.
Oh, sweetie.
Hello.
Yeah, how are you?
Yeah, we're good.
Please, what can we do for you? Kí lẹ̀ ń ṣe níbí?
We just need to have fun with you guys.
Fun? What kind of fun is that? Please, tẹ́ bá fẹ́ ní fun, there's an open bar out there. So ẹ lọ síbẹ̀, okay?
Okay, there's no point. Maybe we should just leave.
No, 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 no. O ṣáà gbọ́ nǹkan táwọn ladies sọ. Wọ́n làwọn bá wa ṣe. Ẹ̀yin ladies, ẹ feel free. Sit down. Ẹ máa come on.
Come over,
Wọ́n jókòó, ẹ feel free. Yeah, ẹ wà okay.
They said we should feel free. So I think they want to go.
On your news.
Don't do that. You can take them.
If you make any moves, trust me, it's just gonna freaking trigger. Just so proud. Even your accident. First, brother, we are 30 seconds.
Àdùfà. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn rere ńlá ni. Ìwà bí Ọlọ́run ìtẹ́lọ́rùn o. Ànọ́tà. Èrè ńlá ni. Ànọ́tà. Ọmọ sọ́sọ́ sọ́sọ́. Obìnrin takun takun. Obìnrin ò dàníyá. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí microbiology.
Baby. Sugar. Baby. Baby. Nice meeting you. Manage the money for a job well done. Ká má pàdé mọ́.
Understand. Bá rọmọ tí mo sọ yìí. In fact, mo wish kò ìwọ fún rẹ gan àmọ́ pé ọmọ pé síbẹ̀. Tó ṣe ń rẹ́rìn, tó ṣe ń sọ̀rọ̀, very calm. In fact, tó bá rà wọ́n yẹn so white, mi ò tẹ̀ mọ́ nǹkan tí mo lè fi wé. Àbúrò wá ti mọ̀ pé àwọn catch them young.
Ẹ̀gbọ́n mi, ọmọ tẹ́ ẹ pàdé ní club, àwọn ọmọ catch them young, àwọn lẹ̀ ń pọ́nlé, ó beautiful, ó sugar, eyín ẹnu ẹ̀ ń jẹ.
Wọ́n tún máa lè kò kí n ṣe gbogbo ọmọ tó bá ní club náà lọ́mọ club ṣúrọ́ ọmọ yìí. In fact, ilé wà bọ́ọ̀lù ló ṣe pẹ̀lú àwọn ẹ̀gbọ́n àti kò mọ anything. That was the first time tó máa kọ́ wá sí club. Ó wá máa kọ́ tó wà tí wọ́n ń sọ fún yín sí òun nípa ṣe sọ ṣe ìwọ gan máa sọ wá.
Ọmọ tẹ́ ẹ bá sọ̀rọ̀, ọmọ tẹ́ lẹ́ ẹ nífẹ̀ẹ́, ẹ like, ẹ gba nọ́mbà ẹ, kí lẹ̀ ń sọ? Kò fọ́ nìyà ẹ wá gbà.
I don't, in fact, I can't see. Bóyá big ten mo fi wà carried away, bóyá I don't know.
Ká ní pé ẹ kì í ṣẹ̀gbọ́n mi, mi bá ní ẹ̀ ń ṣọkàn. Ẹ̀gbọ́n mi, ẹ sọ nǹkan mi, ẹ sọ nǹkan mi. Ọmọ tẹ ló beautiful, ó fine. Ẹ sọ nǹkan mi. Ẹ̀gbọ́n mi.
Hi, good afternoon. Wọ́n ní rice náà, fried rice. Èló ni fried rice ní? 450 pẹ̀lú chicken àti àmàlà ń kọ́ àbí kẹ́ ẹ̀ bá?
Gbogbo ẹ̀ pátápátá.
Èló ni ìyẹn náà?
450.
450. Ẹ wò, ṣé ẹ lè fún alẹ́ bàkẹ́ yọ ẹran kúrò?
Ah, local restaurant wọ́n ti ń ṣe yẹn náà, wọ́n ṣe yẹn mi.
Ah, ok. Ẹ wò, beef roll yìí nǹkan èló ni?
200.
Ẹ fún wa méjì pẹ̀lú drink. Pepsi lèmi fẹ́ bóyá Mirinda ni kí n máa.
Méjì.
Èló lówó wa?
750.
Ẹ ṣé.
Ah, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Kí ló ṣẹlẹ̀? Owó ilé ò dáa náà, ẹ change ẹ̀.
Ẹ ṣáà là ń ṣe owó ni.
Kí ló kàn mí pẹ̀lú iṣẹ́ ìlẹ̀ ìṣòwò? Ṣé mo ra ta nǹkan tí kò dáa fún yín ni?
Àti pé ọ̀nkú ṣe rí.
Bó ṣe ná owó yẹn fáwa náà ni kò dẹ̀ sí mi lọ́wọ́ wa, ẹ bá wa gbà.
Ẹ wọ́n ná fún yín yẹn ò ní kẹ́ wá ṣe nǹkan tó bàjẹ́.
Ẹ wo wá ní gbogbo embarrassment ẹ̀kan embarrass wa kí ló tẹ yín sọ̀tọ̀ àyẹn fún wa láìlọ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má bàbí jẹ́ o, tẹ bá bàbí jẹ́ àbá yín jẹ́ o. Ẹ change owó fún mi jọ, kí lélẹ̀.
Àṣẹ wa jẹun lọ́dọ̀ yín náà.
Ẹ̀yẹ́ ò má tà mí, ṣé mo tà nǹkan tí kò dáa fún yín?
Ẹ tó wá lówó kò lówó, èmi kẹ̀rẹ́ ti fún mi.
Ẹ ṣé nǹkan tí kò dára tà fún yín ni? Àìbá mi change owó jọ.
Ẹ mú láìlọ́.
Ẹ lójú tì àwọn ẹbu. Please, how much is that money?
₦750.
Good. 5,000. But wọ́n fẹ́ jẹ àwọn àtàwọn family wọn. Ẹ fún wọn, ṣẹ gbọ́.
All right, thank you, Aunt Anata. Thank you.
Kò ní dáa fún yín. Ẹ yá wèrè ni. God Almighty that I serve, the I am that I am, God of Meshach, Shadrach and Abednego, God of Abraham, God of Isaac, God of Moses, God of Elisha, God of Elijah, God of Peter. Wọ́n máa bà tiyín jẹ́. So ẹ̀yin lè, you can actually open that your stupid mouth, your irritating, God-forsaken maggot mouth to say thank you to Auntie Anota. Ṣebí ń jẹ́ tẹ̀yìn wá sí ọ́fíìsì wa, ṣe bẹ́ẹ̀ ṣe bíi pé ẹ̀yin lọ́lọ́run gbadé fún. Abẹ́ ẹ̀gbẹ́ mi mọ̀ nǹkan tẹ́ wá ṣe. Mo mọ̀ bí runs runs lẹ wá ṣe, àwọn òyìnbó lẹ wá wá, bó ṣe máa ń ṣe sí gbogbo yín nínú ọ́fíìsì wọn nìyẹn. Ṣé mo parọ́? Owó ọ̀hún báyìí ẹ ti ná tán, ẹ ti padà sí square one. Mọ́tò pupa tẹ́ gbé wá, Camry mọ́zù tẹ́ gbé wá, ẹ ti dá padà, ẹ fẹ́ fi wá impress. Ṣé ó tó àbùkù? Wò ó, VIP ni ìyá yín ti jáde. Kò ń ṣe ìyá yín tó wà nílé o, ìyá yín tó wà wájú yín. Ìwọ níjọ́ tí wọ́n ń ṣe ṣọ̀kí fèmí, ṣọ̀kí. Èmi máa wá ṣe ṣọ̀kí ẹlẹ́ẹ̀là fún ẹ wo, ṣọ̀kí ẹlẹ́ẹ̀là, ṣọ̀kí, wọ́n ṣe ṣọ̀kí, wẹ́sẹ̀, àfi bíi pláyà, ọmọ àlè. Ẹ wọ ẹ̀yin, ẹ kú iṣẹ́ jàre. Ẹ̀yin náà ẹ ṣe kẹ́ lọ sí school, kẹ́ kàwé, kẹ́ ṣe wélé. Dàbí boxer Muhammad Ali. Rubbish.
Wọ́n bú wa pọ̀ lọ́wọ́ wa. Ẹ fún wa ní ₦5,000 tó.
Five. Ẹ gbà.
Ẹ gbé five. Kí ló dé?
Tí.
Ẹ kò ní, kò sí problem. Máa mú ìyẹn lọ bọ̀, wọ́n bú wa, ó yẹ kémi náà yọ ẹ̀bú owó tí mo fún Wo àtìyàwó ẹ̀.
Lára ta ni?
Ah, ọmọ nǹkan mi surprise mi. Wọ́n sì bọ́ síbi bedroom rẹ̀ lọ́kọ́ sáwà kan tó.
Ah, mo ti ṣáwà ní.
Ṣé bí mo ṣe gbé ọ̀nà náà ọ̀sáwà náà ni? Ọmọ rẹ̀ wà lóbìnrin àbí bí iye mọ̀já. Gbogbo ẹ̀mí fẹ́ ọkọ̀ mẹ́lẹ̀.
Ẹ fọ́.
Gbogbo ẹ̀ ló fi sọ ọmọ mi ọmọ rẹ̀. Ọmọ Jọjọ lè lọ láwùjá ni.
Kí ló ṣe ìbúlẹ̀ ìbúlẹ̀ náà lọ?
Ọmọ ìbùkún bẹ́ẹ̀ bí wọ́n ara arúgbó ni. Gbogbo ẹ̀
Ẹ wo ṣe bẹ ṣe wà, ẹ ti máa ṣeré fún yín tán láì.
Sọ̀pọ̀lọpọ̀ gbáyé mi. Eré burúkú rèé. Má jẹ́ lọ.
Ẹ wò, mo fẹ́ ṣe another style fún yín. Ṣe rí style tí máa ṣe fún yín?
Ayé ṣì ọ́ ọ̀pọ̀ sí ní ikú náà gan-an. Lórí style yapa. Ó mo gbé o, mo gbé o. Yóò tún gbé wọ́n lè rí sí.
Hello. Hi. I want to see Professor Awotidoye.
What's your name, please?
I'm Joke.
Hello, sir. This from the reception. Rebecca is here to see you. All right, sir. Yeah, you can have your seat.
Thank you.
Sorry, ẹ má bínú. Mo lè tí customer mi báyìí?
Ẹ máa rí ní minimart wa ní báyìí.
Okay. Another thing, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún wọn nígbà pé kán kó two bottle water lọ sí 206.
Ẹni kanjú wá délé, arìngbẹ̀rẹ̀ ò ní sùn sọ́nà o. Dandan ni. Sùúrù òun ìkánjú, wọ́n ṣe déédéé ara.
Ọ̀gbọ̀gba, ọ̀gbọ̀gba ni
Ohun ọwọ́ ẹ̀ ò tó, máa ń fi wàdùwàdù fà á. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn rere ńlá ni. Ìwà bí Ọlọ́run ìtẹ́lọ́rùn o. Ànọ́tà. Èrè ńlá ni. Ànọ́tà. Ọmọ sọ́sán tó ń sọ. Obìnrin takun takun. Degree holder níyà. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àwọn. Microbiologist nìyẹn. Tó bá lè là ń bá kíkanjú. Ọmọdé rówó, ó ń dùnnú. Ẹ bá mi bí pé. Olú ìgbẹ̀yìn owó tó fi ń ṣayọ̀ o. Ìgbẹ̀yìn owó tó rí. Ó mọ pálejò lówó, ó lè lọ láì rò tẹ́lẹ̀. Àlejò lówó. Má jẹ́ ń fọ̀rọ̀ ayé mi pìtàn burúkú Olúwa. Jẹ́ kó bá mi gbé pẹ́pẹ́ tó. Ànọ́tà, ee ànọ́tà, ọmọ sọ́sán tó ń sọ, obìnrin takun takun, òyìnbó pọ̀, ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu ọlọ́pọlọ bí àwọn. Ibi tó bá lè là ń bá ibi tó bá lè là ń bá. Ìgbéraga ní ìgbéra ṣánlẹ̀, Ọlọ́run ò fẹ́. Ọlọ́run ò fẹ́. Ò bá ra ẹ sílẹ̀, Olúwa lè gbé ọ̀gá. Ọ̀rẹ́ wa gbọ́. Mọ́tò mọ́tò dá, oúnjẹ ní ìwàlẹ̀. Ó jẹ́ rọra tẹ́lẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ ń yọ ni. Ànọ́tà, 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 ee ànọ́tà. Ọlọ́pọlọ pípẹ́. Ọmọ sọ́sán tó ń sọ, obìnrin takun takun. Microbiologist ni ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àwọn. Ibi tó bá lè là ń bá kíkanjú. Ẹni kanjú wá délé, arìngbẹ̀rẹ̀ ò ní sùn sọ́nà o. Dandan ni. Sùúrù òun ìkánjú, wọ́n ṣe déédéé ara.
Ọ̀gbọ̀gba, ọ̀gbọ̀gba ni
Ohun ọwọ́ ẹ̀ ò tó, máa ń fi wàdùwàdù fà á. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn rere ńlá ni. Ìwà bí Ọlọ́run ìtẹ́lọ́rùn o. Ànọ́tà. Èrè ńlá ni. Ànọ́tà. Ọmọ sọ́sán tó ń sọ. Obìnrin takun takun. Degree holder níyà. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àwọn. Microbiologist nìyẹn. Tó bá lè là ń bá kíkanjú. Ọmọdé rówó, ó ń dùnnú. Ẹ bá mi bí pé. Olú ìgbẹ̀yìn owó tó fi ń ṣayọ̀ o. Ìgbẹ̀yìn owó tó rí. Ó mọ pálẹ̀.
Oh, Madam Gold, target.
Madam Gold, woman tó ń ta gold àtàṣọ yẹn. Mo ti jẹ́ṣẹ́ woman yẹn.
Wow, that's good. But this time around, kò ṣe gold lọ́wọ́ ẹ̀ lọ́wọ́. Ṣé diamond kan wà lọ́wọ́ ẹ̀? Tábà lè fi lè trust me, like money. As in, owó tó make sense yẹ pé tá a bá ti rówó yẹn, a máa decide pé a ṣiṣẹ́ ìmọ̀. Diamond yẹn, àwọn 11 ló ní. Where's Anita?
Sorry, for the past 5 hours, ó ti jáde kúrò nílé. Kò dẹ̀ pé anybody sọ pé ó lọ.
But that's strange.
Báwo lẹ ṣe ṣe lọ́jọ́ ẹ̀? Mo ti wà ní ilẹ̀ mo rẹ́ni tí ilẹ̀ lọ bẹ́ẹ̀ kò kí ṣayé bẹ́ẹ̀ náà. Ṣé o ti wá? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé òun tó ju ó dẹ̀ lọ bẹ́ẹ̀? Ó ní nǹkan gbà lọ dé.
Gbégbó wá bẹ̀. Gbégbó náà.
Babe, I don't understand.
Ọlọ́run mà ṣe o. Àti ẹ̀rí pé kò jù báyìí lọ. Tẹ́lẹ̀ kó ló gbà yín níbi tí ẹ̀mí yín wà ń kọ́. Àwa kò èmi nìkan. Kí la fẹ́ máa sọ? Kò tiẹ̀ wá sí security kankan nínú ìlú yìí rárá rẹ̀. Kéèyàn wò sùsù kó yin ẹlẹ́ran ara bíi tiẹ̀ níbọn.
Officer.
Sir.
Kí ló ṣe mí?
Mo ní kí wọ́n wo TV ní sir.
Ó fi suspect sílẹ̀ sókè. Ó wá wo TV nísàlẹ̀. Is that why you're here?
No, sir. Ó ní TV series kan tí mo máa ń follow. So time yẹn ti tó, mo ní kí wọ́n sáré wò. Kí n lè pa sókè. More so, sir, this is the only exit látòkè, sir. So
you must be stupid.
Sorry, sir.
Oh. Ẹ kò ṣe. And how far?
Everything is working fine now. Àti extract àwọn bullet tó wà lára.
Oh.
So response to so it's ready for interrogation.
Oh, thank you so much. Ẹ kò ṣe gan.
But please, you have to excuse me now. Mo wà ní theatre pẹ̀lú àwọn patients.
So, tí mo bá ṣe, if anything happens to that guy, you are acceptable.
Sorry, sir.
Ọmọ sọ́sọ́ tó ń sọ, obìnrin takuntakun, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ bí àwọn ọlọ́pọlọ ibi tó bá lè là ń bá kíkanjú. Ìgbéraga ní ìgbéra ṣánlẹ̀, Ọlọ́run.
Sir. Sure. Ó ń cooperate, sir.
Yeah. Look at this guy. Ṣáà máa digunjalè tí wọ́n attack ẹ̀. Sultan. Sultan. Listen to me. I know you. Mo mọ̀ ẹ́ dáadáa. Tó bá fẹ́ kó smart, I'll break your head. Mind you, màá sin ẹ́ dẹ̀wọ̀n. Màá sin ẹ́ wọnú ẹ̀wọ̀n.
Yes, sir.
Listen to me. Tó bá misbehave, fọ́ ẹsẹ̀ kejì. Tó bá lórí yìí, fọ́ orí ẹ̀.
Yes, sir.
Careful. Careful. Don't act smart. Tó bá act smart, máa fọ́ ẹsẹ̀ bó ṣe ń kí.
Ìgbéraga ní ìgbéra ṣánlẹ̀. Ọlọ́run ò fẹ́. Ọlọ́run ò fẹ́. Ó bá rẹ̀ ẹ́ sílẹ̀, Olúwa lè gbé ọ̀gá. Ọ̀rẹ́ wa gbọ́. Mọ́tò mọ́tò dá. Oúnjẹ ní ìwàlẹ̀. Ó jẹ́ rọra tẹ̀lé ọ̀rẹ́. Ilẹ̀ ń yọ ni. Ànátà, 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 ee, ànátà.
Àwa láti wá mú ètò, we have to go home now.
Èmi ò tí ì ready àti lọ sí ṣó ti yín ẹ jáde má lọ.
I don't understand. As in, we're here to take you home.
Mi ò tí ì lọ ṣàkóso nǹkan tó máa ṣe ìgbà mi ò tí ì ṣetán. Ṣó ti kò tí ì tó àkókò ẹ má lọ. Ẹ ní kí ẹ má lọ, ẹ má lọ, mi ò tí ì ṣetán. Ẹ wo another sórí abẹ́rẹ́ tèmi ó máa lọ kọ́nà òkun tó di. Ṣó ti gbọ́? Ẹ má lọ.
Ẹni kánjú wá délé, arìngbẹ̀rẹ̀ ò ní sùn sọ́nà o. Dandan ni. Sùúrù òun ìkánjú, wọ́n ṣe déédéé ara. Ọ̀gbọ̀gba, ọ̀gbọ̀gba ni wọ́n. Ohun ọwọ́ ẹ̀ ò tó, máa ń fi wàdùwàdù fà á. Jẹ́jẹ́. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Ìwà bí Ọlọ́run ìtẹ́lọ́rùn o. Ànátà. Èrè ńlá ni. Ànátà. Ọmọ sọ́sọ́ tó ń sọ. Obìnrin takun takun. Degree holder níyà. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àwọn. Microbiologist nìyẹn. Tó bá lè làǹbà.
Kí ló máa ń ṣe Sultan gan? I don't understand that guy.
Bọ̀ ẹ ti mọ̀ wá Sultan náà. Ẹ bá ti force ẹ kó máa bọ̀ ń bí.
Force?
Ẹ náà.
Force Sultan. Èèyàn lè force Sultan ni. You can't force him now. As in, kò make sense rárá. It doesn't make any sense. Adébẹ̀ olóòtí rẹ̀ dé àti lọlé pé ká má worry. As in, mo dẹ̀ bí pé kò bá ti má yẹ ká waste time ara wa wá. As in, kò, I'm pissed right now, trust me, I'm really, really pissed.
Wíwá tí Sultan ò wálé yìí, mo ò feel pé bóyá ó ti lọ jábọ́ fáwọn ọlọ́pàá ṣá.
Ẹ̀fọ́ báwo ni Sultan ṣe máa jábọ́ fáwọn ọlọ́pàá? Ó mọ̀ pé Sultan tí wọ́n ń wò yẹn, akọ igi ni, kò gbọ́dọ̀ ṣojú.
I'm just worried. I'm really, really worried.
Two days. But Sultan bó ṣe wà yẹn kókó lè ṣe. Ọgọ́gà ni, ah, hey. Sultan.
Sultan ò mọ̀ pé akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ta inú wọn máa ń gbógun lọ ni. Bẹ́ẹ̀ni, torí ẹ̀ ló ṣe máa sọ wípé mọ̀jà mọ̀ta. Because I don't understand why someone. Sultan!
But ta ni bọ̀bọ̀ tó ń wá báyìí?
Ṣèbí ọ̀pọ̀lọpọ̀ àbọ̀ kan báyìí, ṣé ọ̀tá lọ́pàá kan tó ta?
Ìgbéraga ní ìgbéra ṣánlẹ̀, Ọlọ́run ò fẹ́. Ọlọ́run ò fẹ́. Ò bá ra ẹ sílẹ̀, Olúwa lè gbé ọ̀gá. Ọ̀rẹ́ wa gbọ́. Ó tó mọ́ tó dá, ó ń já ní ìwàlẹ̀. Ó jẹ́ rọra tẹ̀lẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ ń yọ ni. Ànátà, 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 ee ànátà. Ọlọ́pọlọ pípé. Ọmọ sọ́sọ́ sọ́sọ́, obìnrin takun takun. Microbiologist ni ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àwọn ibi tó bá lè là ń bá kíkanjú. Ẹni kanjú adélé àrìngbẹ̀rẹ̀ òní sùn sọnà o. Dandan ni. Sùúrù òun ìkanjú wọ́n ṣe déédéé ara. Ọ̀gbọ̀gba ọ̀gbọ̀gba ni ohun ọwọ́ ẹ̀ tó máa ń fi wàdùwàdù fà á. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn rere ńlá ni. Ìwà bí Ọlọ́run ìtẹ́lọ́rùn o. Ànátà èrè ńlá ni. Ànátà ọmọ sọ́sọ́ sọ́sọ́ obìnrin takun takun tí rí òdà níyà. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àwọn microbiologist ní ẹ̀. Tó bá lè là ń bá kíkanjú. Ọmọdé rówó, ó ń dùnnú. Ẹ bá mi bí pé olú ìgbẹ̀yìn owó tó fi ń ṣayọ̀ o. Ìgbẹ̀yìn owó tó rí. Ó mọ pálejò lówó, ó lè lọ láì rò tẹ́lẹ̀. Àlejò lówó. Má jẹ́ fọ̀rọ̀ ayé mi ìtàn burúkú Olúwa. Ẹ̀kọ́ bá mi gbé pẹ́pẹ́ tó. Ànátà, ee ànátà, ọmọ sọ́sọ́ sọ́sọ́, obìnrin takun òyìnbó pọ̀, òyìnbó pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àwọn ibi tó bá lè là ń bá ibi tó bá lè là ń bá. Ànátà, ee ànátà, ọmọ sọ́sọ́ sọ́sọ́, obìnrin takun takun, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ bí àwọn ọlọ́pọlọ ọlọ́pọlọ tó bá lè là ń bá kíkanjú.
So, bọ̀bọ́ yẹn.
Ẹni kanjú adélé àrìngbẹ̀rẹ̀ òní sùn sọnà o. Dandan ni. Sùúrù òun ìkanjú wọ́n ṣe déédéé ara. Ọ̀gbọ̀gba ọ̀gbọ̀gba ni ohun ọwọ́ ẹ̀ tó máa ń fi wàdùwàdù fà á. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn rere ńlá ni.
Ẹ̀gbọ́n mi, ọmọ aláṣẹ́wó club, ó gbé ẹ̀yin lọ sí hòtẹ́ẹ̀lì. Ẹ dúró náà, ṣé ọmọ olè tẹ́ ń pọ́nlé fún mi nìyẹn pé ó fine, ó pretty, ó sugar? Kí ló dé tí ẹ ṣàlàyé fún ọlọ́pàá gbogbo nǹkan tẹ́ ẹ ṣàlàyé fún mi sí?
Àbúrò, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó dẹ̀ mọ ọ̀rọ̀ àbúrò ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ má ṣòro sọ. Ìsìn ló máa bẹ̀rẹ̀ investigation padà látòrí mi. Wọ́n á ní kí wọ́n á fún wọn ní details pé girlfriend mi ni. Ó mọ̀ kó máa believe pé mo mọ̀ délédélé. Mi ò lè sọ bẹ́ẹ̀ fún wọn. Àwọn ọmọ pé ní agbára Ọlọ́run, Ọlọ́run máa kó mi yọ nínú I shall do that again.
Èmi náà mọ̀ pé eléyìí ti kọ́ yín lọ́gbọ́n. Eléyìí ó ti kọ́ yín lọ́gbọ́n.
I love. You guys swim. Fun, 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 fun. That's all you guys do. Lover boy.
Yeah? Get up.
Swim.
Wow. Yeah.
Kí ló ṣe? Kí ló ṣe?
I go love.
You guys are
You go love. You guys.
Love man.
Come and swim now. Rọ́láyà, come and swim.
Oh.
Go and swim, jọ̀ọ́.
Go and swim well.
Come.
Ṣé nítorí ẹ̀ lẹ ṣe dúró síbẹ̀? Tẹ́?
Ọ̀gá olólùfẹ́.
This is for me.
For Yes.
Ṣé? For us. For us.
Yes.
Us. Oh.
Okay, now I'm jealous.
You can't be. Oh.
Rò pé ẹja ni ẹ. Rò pé ẹja.
I love it. Sultan, very nice. See. Whoa. So.
Answer, everybody, answer.
Oh.
Oh. Get back, get back, get back. On your knee. Kneel down.
Stop it. This way. Go this way. This way. Move. You do anyhow.
Get out. Now, tó bá try anything funny, màá fọ́ orí ẹ̀ dànù. Now get out. Drop back.
Move.
One, two.
Move. Kneel down.
Sultan, mo sọ fún ẹ. Mo ní ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhùn. O rò pé smart, o sá kúrò lọ́sibítù. Now, your hands on your head. Now! Move it! Hands on your head. Move!
Now stand up.
Move it! Move it!
Move, move, move.
Alátòròkè ilẹ̀ ló ń bọ̀.
Ọpọlọ bí àwọn microbiologist ní ẹ̀. Tó bá lè làǹbá kíkanjú. Ọmọdé rówó, ó ń dùnnú. Ẹ bá mi bí pé olú ìgbẹ̀yìn owó tó fi ń ṣàyà o. Ìgbẹ̀yìn owó tó rí. Ó mọ pálejò lówó, ó lè lọ láì rò tẹ́lẹ̀. Àlejò ló jẹ́ fọ̀rọ̀ ayé mi ìtàn burúkú Olúwa. Ẹ kó bá mi gbé pẹ́pẹ́ tó. Ànọ́tà, ee ànọ́tà, ọmọ sọ́sọ́ tó ń sọ. Obìnrin takun òyìnbó pọ̀, òyìnbó pọ̀, ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu ọlọ́pọlọ bí àwọn. Ibi tó bá lè là ń bá, ibi tó bá lè là ń bá. Lálá tó ròkè, ilẹ̀ ló ń bọ̀, ilẹ̀ ló ń bọ̀. Apanilẹ́kúnjayé, oníṣẹ́ ibi, oníṣẹ́ ibi wá gbà. Àbámọ̀ ló ń gbẹ̀yìn ọba ayé jẹ́ ènìyàn. Torí dandan ni kẹsàn-án ké lórí wọn. Ẹ̀san á ké. Ànọ́tà, ee ànọ́tà, ànọ́tà sọ̀tọ̀sọ̀. Obìnrin takun